Bí mo ṣe yọ sí wọn ní airport yẹn, ẹ̀rù bà wọ́n wé ẹ́. Wọ́n bá sáré dè handcuff mọ́ mi lọ́wọ́. Mo ní, "Ẹ tú handcuff fọwọ́ ìyàwó mi." Wọn ò tú, wọ́n dè mọ́ lọ́wọ́. Wọ́n nítorí pé mo escape mọ́ àwọn lọ́wọ́. Wọ́n ní Nàìjíríà government náà ti sọ fáwọn tẹ́lẹ̀ pé bí mo ti kó nulẹ̀ ní Nàìjíríà ọ̀yá wọn. Wọ́n dẹ̀ fi hàn àwọn náà mi báyìí. So àwọn ní tù, wọ́n dè mí lọ́wọ́, dè mí lẹ́sẹ̀, dè gbogbo ẹ̀. Wọ́n tún fi handcuff kan dè mí àti ìyàwó mi pọ̀. Wọ́n sá rọ̀ mi sínú mọ́, wọ́n fẹ́ mọ́ ní mọ́kò mi lójú, wọ́n á rọ̀ wá sínú mọ́tò.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ súnmọ́ bí kẹ́ wàá gbọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀ sólóyè Sunday Igbòho Májàsọ́lá Babadami ẹ̀ tí ó ń jà fẹ́tọ̀ọ́ gbogbo ọmọ Yorùbá pé kí orílẹ̀-èdè Yorùbá ẹ̀ kó má jìyà mọ́. Ẹ̀ gbogbo ìyà tán jẹ tẹ́ ẹ̀ gbọ́ nípa ẹ̀ kàn gbọ́ pé ẹ̀ wọ́n mú wọn ní Benin ni, ẹ̀ wọ́n lò ọdún 2 níbẹ̀. Ṣùgbọ́n àwọn nǹkan kan ṣẹlẹ̀ ẹ̀ tí olóyè Sunday Igbòho ti sọ̀rọ̀ sókè lórí ẹ̀ o. Gbogbo ohun tójú wọn rí ẹ̀ pẹ̀lú ìyàwó wọn, gbogbo bí wọ́n ṣe tì wọ́n mọ́ cell, German cell, gbogbo bí ìrìn àjò yẹn ṣe lọ, gbogbo ìgbà tí wọ́n fẹ́ travel, gbogbo bí wọ́n ṣe mú wọn ní ìlú Kotonu, gbogbo ẹ̀ ni wọ́n ti sọ ọ́. Àfi kẹ́ ẹ gbọ́ fọ́nrán yìí tí máa mú wá fún yín yìí. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Gbọ́ àwọn nǹkan míì ẹ̀ tó ṣẹlẹ̀ tí ojú wọn rí.
Ìgbà tí mo dé Kútọ́nù lọ́jọ́ yẹn, ìyàwó mi Adérọ́pò, òun gbé nílùú Jámánì tá a wà yìí. Ọlọ́run tí ẹ̀ fún wa ní ọmọ méje, ọmọ méje ló bí fún mi.
Ní ìyàwó yìí?
Rọ́pò, ọkùnrin mẹ́fà, obìnrin kan ló bí fún mi, tó bí fún mi. Wọ́n ń gbé nílùú Jámánì tá a wà yìí. So òun ló wá, wọn á ní kó wá pàdé mi. Èmi ní German residence gẹ́gẹ́ bí ọmọ nílùú mi, mo ti ní tipẹ́. Gbogbo ẹ̀ làwọn èèyàn wọ̀nyí, àwọn kàyí, àwọn ìránṣẹ́ Buhari, gbogbo ẹ̀ náà kó lọ́nu ilé mi. Wọ́n á ní kó lọ sọ fún ìjọba pé nǹkan báyìí ṣẹlẹ̀, wọ́n lè fún níwèé mi, wọ́n lè fi wá gbé mi. Òun wá lọ sọ fún wọn, wọ́n á fún ní pé nǹkan báyìí ṣẹlẹ̀ sí ọkọ òun o, èmi rẹ̀ dẹ̀ ti ṣe tí Ọlọ́run ti gbẹ̀mí ẹ̀ là lọ́wọ́ wọn. So ó wá ti wà nílùú Bẹ̀nẹ̀, wọ́n fún un níwèé tí wọ́n lọ fi gbé mi tí ń fi wá wá pẹ̀lú àwọn ọmọ wá mú wá fún mi. So mo fẹ́ mọ kọjá lọ.
Ti gbàwé mi gan wá fún yín.
Ó ti gbàwé mi wá fún mi tí ń fi kọjá. So bá a ṣe wá dé airport wọn bẹ̀, ara ń bá mi sọ̀rọ̀. Mo ní, "Àjọkẹ́," ó ní ẹ̀, mo ní ilẹ̀ ń gbóná. Ó ní kí ló dé? Mo ló ń ti bẹ́ẹ̀ ni pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Ó ní kò sí nǹkan kan. So bàtà déwájú mi Ẹ, mo nílẹ̀ ń gbóná.
Ẹni ilẹ̀ ń gbóná.
Ó ní kí ló dé? Mo lára ń bá mi sọ̀rọ̀ pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Ó ní, "Àdìsá, kò sí nǹkan kan, Ọlọ́run ti kó wa yọ." Mo lọ́lọ́run ṣeun. Ó dà. So mo ń bá sọ̀rọ̀ yẹn lọ́wọ́ wájú mi gẹ́sà dá dúró báyìí. Mo ní ara ń fún mi sẹ́. Ó ní ìfọkàn mi balẹ̀, Ọlọ́run ń bẹ pẹ̀lú ẹ̀, èmi ìyàwó rẹ̀ mo wà pẹ̀lú rẹ̀. So bí immigration yẹn ṣe stamp pálí mi, ó stamp pálí ẹ̀. Ó ní sọ mo rí báyìí. Mo lọ́lọ́run ṣeun. Mo ń bá sọ̀rọ̀ lọ́wọ́ lọ tí máa wẹ̀yìn báyìí, àwọn ọlọ́pàá yẹn wọ́n tó 20, wọ́n dé pẹ̀lú bọ̀n àtàǹkọ́ fún mi. Mo ní wẹ̀yìn Àjọkẹ́. Bàtọ́ wẹ̀yìn, ó ní à òun rò pé mi ni wọ́n lè mi náà ń bọ̀ àbọ̀pọ̀ wò. Ọba ní Sunday Igboho. Wọ́n ní ẹ̀, wọ́n ní ká lọ. Wọ́n bá mú pálí mi àti àwọn kó papọ̀, wọ́n kówèé wa àtìwé tó mú wá fún mi, wọ́n kó mọ́ pálí ẹ̀. Wọ́n bá mú wa lọ sínú ọ́fíìsì kan. Wọ́n wá fi wá sínú ọ́fíìsì yẹn ní Àjọkẹ́. Ó ní ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí sédè. Mo ní mi ò gbọ́ French. Wọ́n ní, mo ní English, wọ́n láwọn náà gbọ́. Ìkan ọ̀gá wọn wá ní pé òun gbọ́ Yorùbá àǹpé àǹpé pé díẹ̀díẹ̀. Ó ní èmi ní Sunday Igboho. Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní ìjọba Nàìjíríà sọ pé mo fẹ́ pín ìlú, pé mo fẹ́ pín Nàìjíríà. Mo wá, àwọn wá fẹ́ mú mi, àwọn ò rí mi mú pé
Ẹ̀rí pé ọ̀rọ̀ ńlá rèé, eléyìí lágbára o. Àfi kẹ́ ẹ wo fọ́nrán yìí tán kẹ́ gbọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀ sí olóyè Sunday Igbòho nínú gbogbo ìrìnàjò tí wọ́n rìn láti ilé wọn nígbà tí wọ́n ká wọn mọ́ títí dé Benin, títí wọ́n fi dé Germany, gbogbo ìrìn àjò yẹn náà ló wà ní fọ́nrán ẹ̀já gbọ́ tán.
Wọ́n á ní tí Nàìjíríà mú wọn ò rí mi mú. Ẹ̀yin sọ fún wọn pé wọ́n mú mi fúnra wọn. Gbogbo tẹ́ bá fẹ́ ọwọ́ Ọlọ́run ló wà. Nígbà tá jọ ń sọ̀rọ̀ yẹn, ìyàwó mi wà lẹ́gbẹ̀ẹ́ mi. Ó ní Bàbá kí ni báyìí? Mo ní mo gbàdúrà, mo ní mo gbàdúrà, mo ní mo sọ fọ́lọ́run, mo ní màá bọ́ ọmọ wọn lọ́wọ́ ń bí nìsín. Ibi tá a ti jọ ń sọ̀rọ̀, mo ń bẹ lọ́hùn, òun náà ń bẹ lọ́hùn. Mo kẹ́ dìde ni, mo wá lọ láàrin wọn, mo lọ láàrin gbogbo wọn.
Lọ láàrin.
Kúrò láàrin, mo sọ̀kalẹ̀, mo tún ní kó kó lọ́nà, wọ́n dẹ̀ kó lọ́nà fúnra wọn. Mo sì lọ nìyẹn. Mo mú fóònù mi sápò, mo ti wá lọ o. Ó tó bí ó ti fẹ́ tó wákàtí 4. Èmi ni mo pe gbogbo àwọn bàbá Akíntóyè, bẹ̀rẹ̀ sí pé gbogbo àwọn èèyàn pé nǹkan bá bá ìṣẹ̀lẹ̀ o.
Lẹ́yìn ìgbà tẹ́ kúrò láàrin wọn tán.
Kúrò láàrin wọn tán. So ìgbà táwọn rí mi mọ́, airport dàrú. Wọ́n bẹ̀rẹ̀ sí sí wàhálà kiri. Mo lọ gbà, báwo ló ṣe lọ? Wọ́n de handcuff mọ́ ìyàwó mi lọ́wọ́. Ìgbà tó ń de handcuff, mo wá ń pè, kò tètè gbé fóònù yẹn. Mo wá rí pé fóònù yẹn ń dún, wọn ní kò gbé. Bó ṣe gbé, wọ́n á ní Àjọkẹ́, ó ní ẹ̀. Mo ní tí n bá bí ọ, yes or no ni o. Ó lókè. Mo ní kí ló ṣẹlẹ̀? Kò dáhùn. Mo ní wọ́n ti mú ẹ. Ó ní yes. Mo ní ṣé kí n mọ̀ bọ̀? Ó ní no. Mo á ní tí n bá wà, ta ló fi sọ àwọn ọmọ ní sófin yẹn sọ àwọn ọmọ ní Germany? Ó ní no. Mo ní tí kí n mọ̀ bọ̀? Ó ní no. Yé mọ̀ bọ̀ arábìnrin? Ó ní no sẹ́. Ó ní tí wọ́n bá ti rí mi, wọ́n fòun lẹ̀. Mo lọ dà. Tó bá ń tó bí 20 ìṣẹ́jú tí mi bá rí ẹ, màá tó pè ẹ́ o. Ìgbà tí mo tún pè, ó sì wà ń bẹ̀. Mo ní mò ń bọ̀. Ó ní kí n mọ̀ wá ní kẹ́ mọ̀ wá. So ó ní gbogbo ohun tí mò ń sọ, wọ́n ń gbọ́. Mi ò dá lómi lọ́pàá fò mọ́ létí mi kí mọ̀ wá kẹ̀. Ẹni mọ̀ pé ìlú èbó ń bì. Tó bá di jọ́ kínní tí wọn rá àwọn ọmọ léèwé, jọ́ kejì, jọ́ kẹta, àwọn sósì àwọn aka àwọn ẹnu léèwé. Mo sì padà wá bá nìyẹn. Ìgbà tí mo dé, inú rẹ̀ ò dùn, ó bínú, wọ́n dẹ̀ dé lọ́wọ́. Bí mo sì yọ sí wọn ní ẹ̀kọ́ tí ẹ̀rù bà wọ́n wọ́n ẹ́ wọ́n bá sáré dé handcuff mọ́ mi lọ́wọ́. Mo ní ẹ tú handcuff fọwọ́ ìyàwó mi. Wọn ò tú, wọ́n dè mọ́ lọ́wọ́. Wọ́n nítorí pé mo escape mọ́ àwọn lọ́wọ́. Wọ́n ní Nàìjíríà gọọmẹ̀ntì náà ti sọ fáwọn tẹ́lẹ̀ pé bí mo ti kó nulẹ̀ ní Nàìjíríà ọ̀yá wọn. Mo dẹ̀ fi hàn àwọn náà mi báyìí. So àwọn ní tù, wọ́n dè mí lọ́wọ́, dè mí lẹ́sẹ̀, dè gbogbo ẹ̀. Wọ́n tún fi handcuff kan dè mí àti ìyàwó mi pọ̀. Wọ́n sá rọ̀ mi sínú mọ́, wọ́n fẹ́ mọ́ ní mọ́kò mi lójú, wọ́n rọ̀ sínú mọ́tò. Wọ́n gbé dénú mọ́tò yẹn. Wọ́n á ìyàwó mi ó sunkún, ó ní mo dẹ̀ ní ẹ mọ̀ wá. Mo ní tí n bá wá wá, ṣé n fi ọ́lẹ̀ pẹ̀lú wọn? Wọ́n mi kan yóò ti ń pọ̀ lọ́nà lọ́mọ àìsábà mọ̀ ò ikú bá dé ẹ̀ torí wọ́n ṣe ń gbé wa lọ yìí, ọ̀dọ̀ Buhari náà ń gbé mi lọ. Buhari ṣe ìran mi. Àwọn Fúlàní tí mo ní kọ́ mọ́ pààrọ̀ wa mọ́, tí mo ní kọ́ mọ́ bùkún àwọn bàbá mi jẹ́ mọ́, àwọn nìran rẹ̀ ó lè torí gbogbo nǹkan báyìí wọ́n gbẹ̀mí mi. Ibi báyìí ni wèlé wa, ibi báyìí ni nǹkan báyìí wa. Bàbá bẹ̀rẹ̀ sí sunkún. Mo ní mọ́ sunkún Àjọkẹ́, mọ́ sunkún, fọkàn rẹ̀ balẹ̀. So nígbà tá à ń lọ o, wọ́n ti gbé mi lọ, wọ́n fẹ́ débi sẹ̀mẹ̀, wọ́n gbà kọ́ọ̀lù, wọ́n bá tọ̀nù padà, wọ́n bá tún gbé wa lọ bì kan. Wọ́n sá lọ gbé mi lọ sínú ọ́fíìsì kan. Wọ́n níbẹ̀ ní criminal police eye. Ọmọbìnrin yẹn, ìyàwó mi, ó lóun fẹ́ tọ̀, wọ́n ní kọ́ ọmọ tọ̀ sára, wọ́n túlẹ̀, wọ́n fi mi sínú sẹ́ẹ̀lì kan báyìí, wọ́n fòun síbi kan, àwọn wòra wa lọ́kànkan. So bí ọjọ́ 7 ni wọ́n fi dè mí lọ́wọ́ mẹ́yà tẹ̀sẹ̀ mẹ́yà. Tí n bá fẹ́ yàgbẹ́, wọ́n lọ mọkùnrin kan, òun náà bá mi bọ́
Àfi kẹ́ wo fọ́nrán yìí tán, kẹ́ gbọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀ sí Olóyè Sunday Igbòho nínú gbogbo ìrìn àjò tí wọ́n rìn láti ilé wọn nígbà tí wọ́n ká wọn mọ́ títí
Òun ló nùdí fún mi. Kò sí ìrànlọ́wọ́ kankan tí mo rí lọ́wọ́ ẹnìkan ju pé mo ní ìrànlọ́wọ́ Ọlọ́run.
Germany.
Ẹni tí ó wá mi wá bẹ̀ yẹn nígbà náà lọ́hùn, òun ni ẹ̀gbọ́n mi kan tí mi lè gbàgbé ẹ̀ láyé, Délé Mọ̀mọ́dù.
Gbogbo ìrìn àjò náà ló wà ní fọ́nrán
Tọ́rọ̀ mi kẹ́kọ̀ọ́ lọmọ Yorùbá, ó gbọ́ mi wá sínú prison yẹn. Ojú mi rí inú prison yẹn. Oṣù 2 náà fi fi mí sí German cell tí yọ mi ó wà ń ta rọ́pò yẹn, máa wà ń ta láti àárọ̀ bí aago 7 di alẹ́. Wọn ò ní jẹ́ kó fojú kàn mí. A máa sunkún sí wọn lọ́rùn, a máa bẹ̀ wọ́n, agbójẹ wa, wọn ò ní gbé fún mi. Ó sunkún sunkún sunkún. Àtọmọ mi àbíkẹ́yìn mi, ó gbé yẹn lọ́wọ́ wa, ìyẹn máa sunkún, wọn ò dá lóhùn. Oṣù 2 ni mo wà ní German cell. Ìgbà tó pé oṣù 2 ni ọmọ kan tá a jọ wà ń bẹ̀ jíjà mi pé ibi tí mo wà yìí kò yẹ kí n wà ń bẹ̀. Ṣe bí mi ní Sunday Igboho? Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní mo lè jáde níbí kí n sọ di wàhálà máa pípọ̀ yìí lọ. Ó nítorí ibi tí mo wà yìí, tí mo rí pé èèyàn ń kún bí gbogbo ìgbà. Mo ní bẹ́ẹ̀ ni. Ó lẹ́ni tó bá ti condemn, tó bá fẹ́ paná, máa ń fi síbí o. Ó lóun dẹ̀ nígbàgbọ́ pé president àwọn kò mọ̀ pé mo wà ń bí, torí pé ẹ̀tọ́ mò ń jà fún. Ẹni tó ń jà fẹ́ tọ́ gbọ́dọ̀ wà níbi tí mo wà. Wípé kí n wo fèrè tí mo ń wò lókè yẹn, tí mo pé tí wàhálà bá tẹ̀, tí yẹn bá ti kú la mọ́ ń fọn, tó máa ń gbòkú mọ́ níbẹ̀ ni. Bí tilẹ̀ bá ti mọ́ kí n fọn fèrè yẹn. Ó ní tí n bá fọn fèrè yẹn, ó ní wọ́n máa wá. Ó ní ìyàwó mi ńkọ́? Mo ní tàrí mo mọ̀ pé mo jẹ́rìí ìyàwó mi kò lè wà dáadáa.
Tó òun lẹ ti gbọ́ yẹn látẹnu olóyè Sunday Igbòho ṣá. Kí lè ròyìn? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.